Ṣé gèlè rẹ wá jó kiri ni tó ò rí?
Gèlè ọ̀nà mọ̀ ń wá látàárọ̀. Oyèdèjì, Oyèdèjì, ha, mo dáràn.
Olúwa mi, ẹ mọ̀ káàbọ̀, ẹ mọ̀ kú rìn.
Ń bọ́ dà.
Ìgbà tá a wòye yín láàfin tá a rí yín náà lólórí ní tọpasẹ̀ yín wá.
Olórí ọ̀hún wá ń kọ́.
Ìyá ń bẹ láàfin. Ẹ káàbọ̀ o.
Ẹ ǹlẹ́, o ṣeun.
Sáàkì o.
Orí adé ó gbé ọ.
Àṣẹ.
Tún wá dáa kó o mọ̀ fèbú ara bú mi, kó o mọ̀ béèrè pẹ̀lú ikú wo ló pọ̀ ọkọ rẹ̀. Ṣé wọ́n wí fún ọ pé jábọ́ lẹ́yìn mi ni?
Ìyàwó, ẹ má bínú. Gbogbo ọ̀rọ̀ tí mo fẹ́ tí mi gbọ́ lọ́yẹ́ kí n wà báyìí. Ẹ sì mọ̀ pé tí ò bá gbọ́ yín kì inú ò ní bàjẹ́. Ẹ má bínú tá kí mo fi gbà ṣẹlẹ̀.
Wo ìdọ̀bálẹ̀ ṣe wà mọ̀ wulẹ̀ dọ̀bálẹ̀ fún mi. Àbẹ̀wò ni Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú rẹ̀ lóṣò tá à ń bá ká.
Ẹ má bínú ìyá mi, èmi ló ṣàṣẹ tí mo sì ní mo ti dáríjì, kò ní í ṣe bẹ́ẹ̀ mọ́, mo forí adé bẹ́ẹ̀, ẹ má bínú.
Ó dáa, mo ti gbọ́. Ó dáa, wá gbọ́ wa kí mọ̀ rìn. Wàá mọ̀ bó ṣe wá mú ìyàwó rẹ̀ sọ́dọ̀ o. Tó mú lọ lu yín tẹ́ wàá dáná tí gbogbo ohun tí ń rùn tí ó tàn lẹ̀ ló bá tán.
Ẹ ṣeun ìyá mi.
Ó dáa, ó dáa.
Ẹ ṣé, mo dúpẹ́ ìyá wa. Ẹ pẹ́ fún wa.
Ẹ ṣeun ìyá mi.
Àmín àmín. Ẹ sì bára yín kalẹ̀ lágbára Ọlọ́run. Èso ò ní yá yín.
Yóò dáa fún yóò dáa fún yín, ẹ bó ṣe jẹ́ nìyẹn.
Kábíyèsí o. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ nílẹ̀ Yorùbá wípé àwọn ìdílé àna ó yẹ kán gbé gbogbo nǹkan tá a fi máa dáná wá. Àmọ́ èmi àti àwọn olórí a ti jọ sọ ọ̀rọ̀ papọ̀. A wá fẹ́ fi ọlá jiyàn. A fẹ́ kán mọ̀ pé ọmọlé ọlá l'Adébísí, ọmọlé ọlá ni, ọmọ ọba ni. A wá fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín kábíyèsí. A fẹ́ kẹ́ ẹ bá wa gbé gbogbo ìnáwó pátápátá. Àbí báwo ni ẹ̀yin olórí?
Bẹ́ẹ̀ ni ìyáálé mi, kábíyèsí o. Ọba ló nílẹ̀, ọba ló nílé. Kábíyèsí, a fẹ́ kí àwọn mọ̀lẹ́bí ọkọ Adébísí mọ̀ wípé ilé ọba gan-an lAdébísí ti jáde.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun ẹ̀yin ìyàwó mi. A kúkú ṣerú ẹ̀ fáwọn tó kù náà. Mẹ́bórì mi ló kúlẹ̀ ń bá mi fa. Ẹ̀yin ẹjí ó dìgbà náà nà.
Ìyá wa o.
Ṣé ẹ rí tí ń bẹ́lẹ̀ yìí? Ìṣe tó ti fojú hàn ni. Ẹ wo oríṣiríṣi àìmọye nǹkan la ti fojú wa kàn. Bí kòtò ọ̀la ṣe dànù èyàn ìbáyìí tí ì dí èèyàn dàbí ẹni tí ń ṣiṣẹ́ tí ò rérè jẹ ni. Àwọn Yorùbá àwọn bàbá wa wọ́n ní pọ́kàn ìlú gbanlọ́kọ obìnrin ọ̀kan orí ẹ̀ gan ni tiẹ̀.
Béèyàn ọ̀bá ẹ̀ tí ì débi tí ó lọ tí ó ti máa jókòó oríṣiríṣi rí ní ọmọ fojú rẹ̀ rí gẹ́gẹ́ bíi ti Adébísí. Èmi wá nígbàgbọ́ pójú tó rí ibi tí ọ̀fọ́ eré tí ń dúró dè náà rè. Àbẹ́ ẹ̀gbọ́ yóò wá dáa fún yín. Owó tẹ́ ẹ̀ gbé wọ̀dẹ̀ yìí tẹ́ ẹ fi ṣe nǹkan ńláńlá báyìí, inú mi dùn sí i. Mo wá fi ń da yín lójú pé bá a ṣe ṣe fún wọn yìí, tó bá kàn wọ́n náà á ṣe jù bẹ́ẹ̀ lọ fún ọ. Yóò yẹ yín o. Ẹ ṣé o, ẹ ṣé o.
Kí á ló dé?
Sísè mo fi ń yẹra wò. Ṣé wò mọ̀ pé mi lẹ́ẹ̀kan wà pé ní mo múre délé Àrẹ̀mú ọmọ ọmọ Wòsílà ni.
Lọ́nà wo?
Odídé wọn bá ìlú láti wọn mọ̀ múre lu wa, mo sì ràn táwọn ẹgbẹ́ mi gan bá rí wọn lu àwọn góòfọ̀ yẹn ga.
Iyọ̀, àmọ́ bá a bá dé lù yín, báwọn òbí rẹ bá pa àwọn òfẹ́ mi ń kọ́.
Agbẹ́rọ̀ kò lè rí bẹ́ẹ̀, ká mọ̀ rí bí kú bá dé àjọ ń lọ ni. Mo mọ àwọn òbí mi, wọ́n sì mọ̀ mí pẹ̀lú àwọn náà ní fẹ́fà láǹgbá mu kókó yìí mẹ́yàn délé wọn làwọn ò fẹ́. Èmi mọ̀ wọ́n, wọ́n sì mèmí. Ìwọ jẹ́ máa lọ Ìwọ ọmọ tó wà.
Ọkọ mi o.
Abẹ́mú wọn àtẹ́lẹsẹ̀ kú.
Sí omi mọ́ tó bá ṣe pé owó ni ọmọ bó ṣe dẹ̀bi tí àyà tí táàjọ pé.
Ọgbọ́n tí kábíyèsí sọ, àwọn tí ń pààyàn wọn lóbìnrin ń pààyàn ni.
Ọwọ́ àjọ wà ní.
Wọ́n tètè ń wo ìjà kọgún létí ìjáde àgbà ló pè mí. Iṣẹ́ tó délẹ̀ yìí ti di sí ọkùnrin.
Èsúró tó ti pàdínà láti ìjọ ìtútù ńlájà lóníkèéṣe sí omi.
Adébísí ọmọ ọba tí àyín ló wà ló wá parí bọnú sí èmi ló dé.
Ìyá mi, kì í ṣe ní kárí bọnú sódìgbà ń bá pa gbogbo àwọn ọkùnrin nílùú ìtàn.
Kò rí bẹ́ẹ̀ ọkọ mi, bẹ́ẹ̀ sì bá dá ni àtúngùn ni.
Bẹ́ẹ̀ sì bá dá ni àtúngùn, torí pé ẹ̀yin fẹ́ rọ́mọ ọmọ yín, bóyá lè mọ̀ pé wọ́n ti pa wá lórúkọ dànù ìlú yìí.
Ó dáa o, ọkọ mi ó kọ́ wo wọ́n ń pè wá o.
Fọkọbọrí ni.
Láíláí, ṣé báwọn aráàlú náà mọ̀ pé àwọn kan ní ń pa wọ́n, àbí wọ́n rí tí wọ́n ń fò sánlẹ̀ tí wọ́n ń kú ni, tí wọ́n sọ wá sọ wá lórúkọ tí èsì tíá. Ọkọ mi, òpómúlérò mọjá alẹ́ kan, kẹ̀kẹ́ ta dídùn aṣọ lè dìdì ènìyàn, ìwàlẹ̀ òkú ọmọ àfìbìyìn, ọmọ ẹ̀kẹ́ tó dáa ní mọjá, ẹ̀kẹ́ ẹlẹ́mọ̀yọ ọwọ̀ tí rólé, òpó ẹlẹ́mọ̀yọ ọwọ̀ tí sùn lọ́ọ̀dẹ̀, ọmọ fúrú ẹ̀gá tàfòrò ẹnìkan náà mọ̀.
Mo fẹ́ bi ẹ́ léèrè ọ̀rọ̀ kan.
Ọ̀rọ̀? Mò ń gbọ́.
Ṣó mọ̀ pé ní a pè ń tì mí lẹ́yìn, gbogbo ohun tó bá wúlò yóò máa gbélé ayé ṣe.
Lọ́nà wo?
Torí pé ó ti folúwa solùtìlẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, ẹni bá ti fọlọ́run ti alátìlẹ́yìn, nǹkan kan ò ní ṣe.
Ṣùgbọ́n kì í ṣe pé ikú dórí ọ̀pẹ kó wá dáwọ́ dasẹ̀ lẹ̀. Bí Tìmílẹ́yìn ò bá fẹ́ dójú tọ́ Ọlọ́run.
Ọ̀nà wo ní ọgbà tí ó fi dójú tọ́ Ọlọ́run?
Nígbà tí Tìmílẹ́yìn bá jábọ́ lórí ọ̀pẹ, àwọn òbí rẹ̀ wá rí wípé ẹni àwọn fọlọ́run tìlẹ́yìn ló padà fẹ̀yìn lélẹ̀ ló kú yìí. Sọ wá rí pé ó ti dójú tọ́ Ọlọ́run.
Àwọn bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, eré bẹ́kùnbẹ́kùn ní í ṣe, ó dójú tó kódà bí ó dójú tirẹ̀.
Kí wàá ní kápẹ́ ti bẹ́yìí òkú tó fi bàbá àṣàlẹ̀ dísà ìjò.
Ẹ kí wàá ní ìtumọ̀?
Ìtumọ̀ ni wípé bẹ́yìí òkú ti fẹ́ kú, tòró ti ń rìn bèbè kú.
Bèbè kú. Ẹ kí ó dé?
Ṣó mọ̀ pé ẹni ọkọ kú máa ń lórí ló fẹ́ gbé sílé ni? Ẹni ikú ń bá rìn ló yàn láàyò. Ìgbà wo wá ni mọ́kò ní kú? Òdòdó ìgbà.
N ti mọ̀ tẹ́lẹ̀, mo ti mọ̀ pé ń bo ti bẹ̀rẹ̀ tán ni ń fọ́ fẹ́ fún bí ó fèrè ẹ̀ já ni. Ìfẹ́ síwájú ẹlẹ́ẹ̀dẹ́ pé ẹ̀dẹ́ ni. Tìmí lẹ́yìn, tìmí lẹ́yìn. Ó jẹ́ nsọ kíní kan fún ọ. Níbi a ní gbégbé ọmọ àgbẹ̀ ńbẹ̀ ní gbégbé omi pé o. Níbi a sì ń dalẹ̀ sí ńbẹ̀ ni wọ́n ń pè láàtẹ̀. Sọ̀rọ̀ mi yíyẹ. Èkìsà títí ń rà kìtàn ni. Ìgbà ọ̀kìnìkìn ọ̀dà dúró. Ẹ jẹ́ ń sọ fún yín o. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Adébísí lèmi ò mú ṣáyà o. Tí kíní kankan ò sì ní yẹ.
Ẹ̀ẹ́n, ó ti dì báwọn. Ajá tí ó sọnù ni.
Kága.
Bẹ́ẹ̀ yóò kú ọ̀sẹ̀ adáyàjà mi bá.
Sọyẹ kẹrù ọtún máa bọ mi ojú kò yìí.
Ọpẹ́ pọ̀.
Ẹ má bínú, ó lè dáa náà ni. Pàápàá jùlọ bí mo ṣe yọ ọlọ́ọ̀kan tí mo rí ọ, inú mi kàn ń dànù ni. Nǹkan mọ́ tí ń dàn mí náà ni.
O ṣeun.
Adébísí, ọ̀rọ̀ kan sì ń bẹ tí ń gbé mi náà ti mọ̀ bí mo ṣe fẹ́ ṣàlàyé fún ọ.
Ó ọkọ mi. Wí ká gbọ́.
Adébísí, nígbà kan rí, oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ ní ìwà àti ṣe sí àwọn ọmọ ẹ̀dá. Léyìí tó fi mú gbogbo nǹkan tí ń wu ní yọ lẹ́mìí ẹni pátákó. Wọ́n gègé ìfẹ́ tán nígbó, wọ́n tún wo tòun ti gbòǹgbò díẹ̀. Wọ́n wá mẹ́sù ẹ̀tàn, wọ́n á gbìn lọ bẹ́ẹ̀rẹ́bẹ́. Adébísí, ìbéèrè tí wọ́n ń tó wá jẹ́ kàyéfì fún mi rèé o. Ǹjẹ́ a lè torí ipò yìí lóró ká sì sá fún yín?
Rárá, a lè sá fún yín.
Ọ̀kàrẹ̀, torí pé bóró ṣe ń bẹ lára oyin, bẹ́ẹ̀ ládùn ń bẹ lára oyin pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Àwọn gba àrùn sí lóyin.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á lè torí pé kábíyèsí burú kí n sì wá pàdánù wọ bàǹtàbàǹtà rẹwà obìnrin yìí.
Ọ̀kàrẹ̀ ò lè jìnnà sí mi. Àti wípé nígbà míì ní téèyàn ò bá lérò ó lè padà di tí ó múnú ẹni dùn. Àbí bí n bá bímọ fún ọ ní ìsìn, tọmọ wo ò lè padà jọba ni.
Ibi tẹ́mi ò róde wọ́n tán rójú bẹ́ẹ̀ lọ o. Èmi ọ̀tí ẹ̀ wá ronú débẹ̀ mọ́.
Bó ti rí nù.
Eré tí wọ́n pè tó ọmọ oyè yìí o, nídìí ìyá ló ti wù òun ní fámú o.
Ayọ̀ ó yí ọ pọ̀.
Ajẹ́páyé ń yí ni ni.
Bẹ́ẹ̀ ni.
Elédùà kọ́lọ́run jẹ́ kí gbàrere kó yí sọ́dọ̀ wa ni o.
Àṣẹ o. Àmọ́ bí yòókù mọ̀jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ ibi mọ́láàdé jáde bẹ̀ pa ní ìsìn.
Ṣé pápápá ni?
Nítorí bá ti yá kẹ́yìn tó ń pẹ́ mọ́.
Adébísí mi.
Àbẹ̀mú wọn àtẹ́lẹsẹ̀ kú túẹ̀túẹ̀, ẹ sọ fábẹ́ tó mú ọ́ bó ṣe tó fẹ́ fárí. Ẹ pàtẹ́lẹsẹ̀ tó kú túẹ̀túẹ̀ bó ṣe tó fẹ́ yẹ̀bá ọ̀nà. Ẹ sọ fẹ́kùn kó múra, òun àti gìlọ̀gìlọ̀ tó ló ń gbòǹṣọdẹ awo lóru.
Èmi Tambolo, mo ṣetán, mo fẹ́ ta wọn. Èmi ìdálọ́ ṣetán, mo fẹ́ gbọ́nà ẹni tí ń bá ta àtàsáré.
Ó wá dọ̀gọ́gọ́ ọ̀nà.
Lálákè sọ.
Àwọn obìnrin wọn gbé nǹkan wọn dé ni. Wọn ò ní ṣe gbogbo nǹkan, wọn ò ní ṣe lásìkò tí ó yẹ wọn.
Má bínú ọkọ mi.
Má bínú ọkọ ẹni kí n ṣé ọlọ́tọ̀jù tọ́ lọ ni? Ó wá lọ kẹrin bí ẹ̀mí ya aláró, ọlọ́tọ̀jù tọ́ lọ ni.
Já lọ.
Kí ló fi yí mi lọ́wọ́ yìí? Lórí kọ́ má ṣe pé ntọ̀tọ̀ lọ́tọ̀ ńlọ lọ́ fi yí mi lọ́wọ́ ni o.
Nígbà mo ní mo fẹ́ tọ̀, kí ló dé tọ̀ lọ́ba ń bomi?
Ẹ gbọ́ bó ṣe lọ́nà kí n bọ́ bómi, ṣé kò sí nǹkan tó lè fi ná ojú ara mẹ́ lọ́wọ́ jẹ́ pé tọ̀ ló fi yí mi lọ́wọ́.
Tọ́mọ mọ̀ mọ̀ ni.
Ọmọ mọ̀ ní kíni bí ọba tún á jẹ́ tọ̀pọ̀ jẹ́tọ̀ yẹn lásán, ó wá mú tọ̀ obìn ó fi yí mi lọ́wọ́.
Kí ló dé? Kí ló dé? Tálẹ̀ yìí? Tálẹ̀ yìí? Kí ló dé?
Iná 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 iná.
Ẹ gbà mí! Dáhùn! Ẹ gbà mí! Ẹ gbà mí! Dáhùn!
Kábíyèsí, bẹ́ẹ̀ yóò kú mọ̀ tún ti kú. Ẹ̀ẹ́dá lónìí ẹ̀ ń wò mí ràn ni.
Olórí Níníọlá.
Ó kábíyèsí.
Adébísí ọmọ mi kọ́.
Ibẹ̀ ń yẹ̀wù tí ń wọmi jẹ́ mu o.
Máa lọ, máa wọnú ìyẹ̀wù rẹ lọ. Nígbà tó lóògùn ní ọba fi pa odidi ìyá àgùntàn gbogbo ńlé ní òjìlẹ̀.
Ẹni mọ́ wọnú ilé lọ, ẹ mọ̀ dáadáa o, n ò mọ tí ń pa wọ́n o, kíkún gbogbo wọn ń kú o, ẹ mọ́ wò mí ràn o.
Èmi ìmọ̀jú ọmọ àfọlẹ́rìn, ẹni ìmọ̀jú bá sùn títí ọba lóyún ọmọ tán lára olúwo ni. Níran bàbá mi, ẹ̀rìmọ̀jí ọmọ ṣáájà, ẹni ẹ̀rìmọ̀jí bá ta lọ́fà lóòrọ̀ tí ọba kúkú tó dálé ariwo ẹ̀fọn àwọn ta lè wọn.
Mo yá lọ ilé. Ọkọ mi, ọkọ mi, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ dákun. Mo pọ̀, mo dáràn, mo dáràn, ẹ dákun, ẹ dákun. Ọkọ mi, mo gbé, ta ni ó gbà mí?
Ṣe gbẹ́nàgbẹ́nà bára tuntun, ọgbẹ́ falára ilé alára tú, ọgbẹ́ fàjèrò ilé àjèrò tú, ọgbẹ́ fún ọwọ́ fún àgàbà àgbàtà èdè ilé ọwọ́ àrẹ̀gún àgátú o, ọgbẹ́ fún lọ́jàlọ́jà ládéládé ilé gbogbo wọn ló tú, ọwọ́ alókunlé Ọ̀rúnmìlà tó ń wọ́n lọ ọgbẹ́ fún o. Ǹjẹ́ kí á ẹlẹ́rù ọ̀yà gbé agbógbó ni wọ́n rán kí á ẹlẹ́rù ọ̀yà gbé. Ikú ló gbé lọ́wọ́ yìí ó, àwọ̀ ọ̀rà, àwọ̀ ọ̀rá kú o, àwọ̀ ọ̀rà àrùn ló gbé lọ́wọ́ yìí o, àwọ̀ ọ̀rà, àwọ̀ ọ̀rá kú o, àwọ̀ ọ̀rà òfò ìjà ọ̀ràn ló gbé lọ́wọ́ yìí o, àwọ̀ ọ̀rà, àwọ̀ ọ̀rá kú o, àwọ̀ ọ̀rà tó ilẹ̀ gbọ́.
Ewúrẹ́ jẹ lọ, ewúrẹ́ kàjì, ìran àgùntàn jẹ lọ, ìran àgùntàn kàjì, ewúrẹ́ tó jẹ lọ, ó padà sílé olówó ẹ̀, àgùntàn tó jẹ lọ, ó padà sílé olówó ẹ̀. Tewúrẹ́ bá jù bẹ́bẹ́, àánú olówó ẹ̀ á sè ọjọ́ gẹ́rẹ́ tágbẹ̀ wọ́n tọ́kọ́ ẹ̀ lẹ́yìn, àwọ̀ máa wọ́ ọmọ bọ̀ gẹ́rẹ́, ọ̀sà ìwọ́mọ̀ bọ̀ gẹ́rẹ́. Fúnra ewúrẹ́ ní fẹ́nu ara ẹ̀ polówó, fúnra àgùntàn ní fẹ́nu ara ẹ̀ pọlọ́lá. Tájá bá wọ̀ ìgbé wáwù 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 ìlàjà ké. Fúnra ara yín ní ẹfẹsẹ̀ ara yín máa rìn bọ̀ wá sáàfin gẹ́rẹ́, àwọ̀ máa wọ́ bọ̀ gẹ́rẹ́ gẹ́rẹ́, làgbọ́ wọ́n sọ fún ẹ̀ lẹ́yìn gẹ́rẹ́, ibi yòókù kẹ́ ẹ lè wà fúnra ara yín ni ẹ máa wọ́ra yín bọ̀ gẹ́rẹ́, àwọ̀ máa wọ́ bọ̀ gẹ́rẹ́. Ewúrẹ́ jẹ lọ, ewúrẹ́ kàjì, ìran àgùntàn jẹ lọ, ìran àgùntàn wá kàjì.
Ó ti á dé àfún ipò báyìí, ọwọ́ ti tẹ̀ yín. Ọ̀dà à ń bi yín látijọ́ ìgbò béèrè béèrè, mo ní ta ló rẹ yín níṣẹ́. Mo ní ta rẹ̀ yín iṣẹ́. Ó fowó elépo etí ni. Àníṣe ilé abi tẹ̀ ń jẹ́ káàkiri gbogbo inú ìlú ìta ń bẹ̀ yìí.
Ọ lẹ́nu àbí? O ti débi tọ́ màá gbé. Ibi ẹ máa gbé lọ wà. Tó dákun, iṣẹ́ ẹbú tẹ̀ ń jẹ́ ká gbogbo òlu tá ń bẹ̀yìn iṣẹ́. Ọ lẹ́nu ni àbò kétí àpò, mo ní tá ń bẹ̀yìn iṣẹ́ láabi tẹ̀ ń jẹ́ fún gbogbo òlu yìí. Àbí àgbà mi ni ìmà tún yín mú. Dákun ọ̀rẹ́ wo obìnrin, iṣẹ́ ẹbú tẹ̀ ń jẹ́ fún gbogbo òlu tá ń bẹ̀yìn iṣẹ́ ẹbú tẹ̀ ń jẹ́ káàkiri gbogbo òlu. Eyín èmi. Àní tá ń bẹ̀yìn iṣẹ́ ẹbú tó ń jẹ́ fún gbogbo òlu. Ṣé ẹ lẹ́nu ni ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta? Tó mo ní tá ń rìn yín iṣẹ́ lábí tẹ̀ ń jẹ́ káàkiri. Ọ lẹ́nu ni.
Ìyá, mo ti sọ fún yín, bàbá rọmọ ọba kò sọ̀rọ̀, bàbá Adébísí àní sàn kankan. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin àtàdébísí wá jọ jẹ́ bí ẹgbẹ́ àbẹ́jọ wà ní ọgbà. Kí ló fẹ́ dẹ̀yìn àtàdébísí pọ̀? Ẹ̀gbin bẹ́ẹ̀ bàbá ẹ̀ mọ̀ ọba bàbá Adébísí kò sọ̀rọ̀. Adébísí lẹ́ńlá lu gbàgà lẹ́ ń pè báyọ̀ ọmọ ọba. Ẹ̀gbin gùn ọtí ẹ̀ wá dá báwọn. Bádébísí bá fi wá yọjú, ìyá yín tẹ́ jẹ kò ní lóǹkà. Ẹ débi ẹ tiẹ̀ máa gbé. Àṣẹ ẹlẹ́nu tẹ́lẹ̀ fi sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan. Lẹ wá dákẹ́ bí olúndùn mo wá ń bi léra pé. Kábíyèsí o, kábíyèsí o.
Káre ìyá ń jẹ́ àmọ́.
Bá a ṣe ń ju abẹ̀bẹ̀ sókè nígbà àgbà, ibi pẹlẹbẹ ní màá fi ń lélẹ̀ o.
Bí ibo?
Àwọn ẹni bí yìí wọ́n ló dìgbà táwọn bá tó rí Adébísí káwọn ò tó sọ̀rọ̀.
Ò ń bọ̀, ṣé gèlè rẹ wájọ kiri ni tó ò rí?
Gèlè ọ̀nà mò ń wá látàárọ̀.
Ó dáa, yá dáná òjé.
Ibi àlọ́ládé ẹ wọnú ilé yìí, ọkọ̀ Lábísí ni ẹ pẹ́ wọ́n pa Lábísí o, ẹ kùn mọ́ mọ́ pariwo tó fi lè pariwo pàṣẹ ajá wò ó.
Ìràwé ìjà dọ̀ọ̀lẹ̀ kó sún òkè òní lọ́jọ́.
Látàárọ̀ òun wá gèlè, òun wá gèlè, kí la dé?
Oyèdèjì, Oyèdèjì, ah, mo dáràn.
Adébísí ọmọọba, padà wá ń bí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Sọ́ra àwọn tó ń lé lọ, àtàrí àjànàkú wọn jẹ́ kì í ṣẹrù ọmọdé rẹ̀ máa bọ̀.
Àwọn tó pa mí lọ́kọ ni mò ń lé lọ, ilé padà.
Adébísí, ìyá ló wà mọ wò ó tẹ́yẹ rì.
Tẹ̀lé wa.
Adébísí ọmọọba.
Ó yá.
Sórí àwọn tó ń lé lọ, ọjọ́ ni wọ́n, kò sẹ́ni tó lè bá. Ọ̀nà ni wọ́n, ẹnìkan ò rí pin rí.
Pátákó ẹ̀sìn ni wọ́n ti tajà lẹ́nu. Fún ìdí èyí, ó wàá padà sílé báyìí.
Ìyẹn mo jẹ́ ń padà lé. Àwọn tí mò ń lé lọ ni wọ́n pàfẹ́ ayé mi kan ṣoṣo. Ẹ wo, mo fẹ́ káwọn náà yíbọ́ lórí ẹni kí wọ́n dẹ nílẹ̀. Mo fẹ́ kí wọ́n mọ̀ mọ adùn ìyọlé ayé mọ́. Mo fẹ́ kí wọ́n filẹ̀ pa ṣóúnjẹ jíjẹ. Ẹ ràn mí lọ́wọ́.
Ó fẹ́ kí wọ́n dòkú.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kí lè ọ̀gá jù wọ́n lọ.
Ẹ bọ́bọ́ wá rí bẹ́ẹ̀ yóò ná ṣùgbọ́n o.
Ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Àti wípé irú ṣùgbọ́n yòówù kò jẹ́ mo ṣetán.
Adébísí, ọ wá àwọn ọmọbìnrin mẹ́ta kan. Àwọn ọmọbìnrin yìí la máa pè ní kọ́yà nítorí wípé àwọn ni wọ́n jẹ́ àjìjàgbara fún ọ. Ìwọ gangan wàá gbé ara rẹ̀, ó fi àwọn ọmọkùnrin yìí sọkọ lọ́kọ̀ọ̀kan.
Ẹ àwọn ọmọkùnrin wo?
Àwọn tí ń pa ọ́ lọ́kọ ni.
Àwọn tí wọ́n pa fi ayé mi kan ṣoṣo.
Bẹ́ẹ̀ ni. Ṣé bí wọ́n ló fẹ́ gbẹ̀san? Tó o bá fẹ́ kọ̀ọ̀kan nínú wọn, bó o ló ṣe mọ̀dé agbára wọn? Tó o bá wá mọ̀dé agbára wọn, ìyá ló mọ̀ wo òtẹ́yẹ rí.
Àmọ́ ìyá, bí n bá ní wọ́n fi wọn ṣọkọ, àwọn ò ní gbà á tó rà dára wa mọ̀ dáadáa. Ẹ wo ìyá, ọ̀kan nu wọn ló kọnu fẹ́ sí mi o, torí mo ní wọn ṣe náà ṣe pa mí lọ́kọ.
Adébísí, àgbàtán là á gbọ̀lẹ̀ tá a bá dáṣọ fọ́ọ̀lẹ̀ àpá láró. Àwa iṣẹ́ ẹni tí rán mọ́ṣẹ́ ti padà.
Bẹ́ẹ̀ni.
Á ràn á sì bọ̀ débẹ̀. Á ṣiṣẹ́ kan fún ọ. Ojú ìrìnà lásọkọ́ mọ̀mú lórúkọ sí ọ. Ọjọ́ kíjọ́ tó bá ti ń dọ́dọ̀ kọ̀ọ̀kan nù wọn, yóò mọ̀ ṣe wọ́n wèrèwèrè bí kí wọ́n ti fi ọ ṣàyà ni. Fífẹ́ ni wọ́n sì máa fi ọ.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun ìyá, ẹ ṣé mo dúpẹ́ o.
Àwọn ọmọ ìmọ̀ ń dábìrà.
Èyí mà ga o.
Ẹ mẹ́wàá wo.
Ìfẹ́ àkọ́kọ́ mi, ìfẹ́ ayé mi kan ṣoṣo tí mo ní, Àkànní amọ́láwọ̀ bí àlárì. Àlárì yìí ni lọ́wọ́, ó pọ́n jepo lọ. Adédèjì ọmọ Adéyẹmí, bọ́lọ́dún ń ṣọdún, èmi rẹ̀ ni. Bólóró ń ṣòro, bàbá mi èmi àtàkànní ni. Àkànní mi ò wá lóun ò jẹun mọ́. Àwọn tí wọ́n dẹ ní ilẹ̀ yìí ló yọwọ́ ẹ̀ láwọ̀.
Kí ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni ọ̀dàlẹ̀ ọ̀balẹ̀ lọ.
Lọ́jọ́ tí mo màṣírí agbára Kímọ̀rìn wípé oríta mẹ́ta ni, ọjọ́ náà ni mo rán àwọn ọmọbìnrin mi tí wọ́n lọ pa sóríta.
Kábíyèsí o.
Ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀ mi, orí adé ó gbè yín.
Àṣẹ.
Ẹ wo bí mo ti màṣírí Akínmọ̀rin o.
Kí làṣírí rẹ̀?
Kò sí ohunkóhun tá a lè ṣe fákínmọ̀rin tí ó ràn o, àfi bó bá dóríta.
Oríta.
Bẹ́ẹ̀ ni, bákínmọ̀rin bá ìdóríta mẹ́ta, iná mọ́.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bá ń lọ.
Adébísí ọmọ ọba, ẹ mọ òrèlé, ẹ fi ṣíṣe tó kù dá wa. Ẹ fi ilẹ̀ fún wa.
Ẹ ṣeun.
Bójú bá yẹjú. Kóhùn mọ́ yẹ̀.
Kóhùn mọ́ yẹ̀.
Ẹ ṣé.
Aya mi, kí a má jẹ́ orí ọ àti délé tán. Má jẹ́ orí ọ, má jẹ́ orí ọ, ilé náà là ń wò lọ́ọ̀kan. Má jẹ́ orí ọ. Kí ló ṣe?
Ẹsẹ̀ mi.
Kí ló ṣe lẹ́sẹ̀?
Akínmọ́rí.
Wo oríta la wà, jẹ́ ká yẹ̀ délé náà.
Wo ilé gbé ẹsẹ̀ yìí.
Kálẹ̀
Láti bọ̀.
ta ni?
Kí ló dé?
Ta ni? Ta ni?
Akínmọ́rí. Iná! Yé! Mo gbé! Kí ló dé? Ẹ gbà mí! Mo dáràn! Ẹ gbà mí! Yé! Akínmọ́rí! Yé! Ta ni ó gbà mí? Ẹ lọ pa àwọn ará ilé, mo dáràn!
Lọ́jọ́ tí mo mọ̀ wípé ìtọ̀ obìnrin lè wọ agbára béyìí òkú, ìjọ náà ló sílẹ̀ wọ̀ bí aṣọ.
Àwọn obìnrin wọn gbé nǹkan wọn dé ni, wọn ò ní ṣe gbogbo nǹkan, wọn ò ní ṣe lásìkò tí ó yẹ wọn.
Má bínú ọkọ mi.
Má bínú ọkọ ẹni kí ni ṣé ọlọ́tọ̀jù tọ́ lọ ni? Ó wá lọ kẹrin bí ẹ̀mí ya aláró, ọlọ́tọ̀jù tọ́ lọ ni.
Já lọ.
Lónìí kí ló fi yí mi lọ́wọ́ yìí? Lónìí kọ́ má ṣe pé ntọ̀tọ̀ lọ́tọ̀ ńlọ lọ́ fi yí mi lọ́wọ́ ni o.
Ńgbà mo ní mo fẹ́ tọ̀, kí ló dé tọ̀ lọ́ba ń bomi?
Ẹ gbọ́ bó ṣe lọ́nà kí n bọ́ bómi, ṣé kò sí nǹkan tó lè fi ná ojú ara ń bẹ̀ lọ́wọ́ jẹ́ pé tọ̀ ló fi yí mi lọ́wọ́.
Tẹ́mọ̀ mọ̀ mọ̀ ni.
Ọmọ mọ̀ ní kíni bí ọba tún á jẹ́ tọ̀kọ̀ jẹ́tọ̀ yẹn lásán, ọwọ́ amútọ̀ obìnrin ó fi yí mi lọ́wọ́.
Kí ló dé? Kí ló dé? Tálẹ̀ yìí? Tálẹ̀ yìí? Kí ló dé?
Iná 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 iná.
Ẹ gbà mí! Ẹ gbà mí! Ẹ gbà mí! Kò tiẹ̀ wá pẹ́ mi rárá tí mo fi mọ̀ wípé Àkànjí ò gbọ́dọ̀ lágùn nígbà ṣòro. Ìdí nìyí tá a fi gbé sáré dáadáa kó oògùn ò lè bọ́ lára rẹ̀.
Bí dàdàǹbìrì bá lugi, afẹ́kù.
Èèwọ̀ òrìṣà àgbẹ̀ lóníkẹ́ ẹgbẹ́ fi forí mi, alùkò lẹ́níkẹ́ ẹ má fi bí kò mí, odídẹrẹ́ o, odídẹrẹ́ o lóníkẹ́ ẹ má dẹ̀bi sí mi, àtẹnimọ̀mọ̀ àtẹnimọ̀mọ̀ ẹ gbọ́dọ̀ forí jèmi ni o, torí àtìlẹ́ àtọ̀nà ìní wọ́n fi jolóńgè ni o.
Àṣẹ o, àṣẹ, àṣẹ.
Torí pé ẹ̀yìn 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 báyìí ló ló bẹ́ẹ̀ sọ ọdẹ ẹ̀yìn ẹ̀yìn. Àyà mi ó ti rẹ̀ mí.
Ọkọ mi Àkànjí, dákun gbéra já lọ.
Eré mọ̀ bẹ́ẹ̀dún lé ọ̀dọ̀lẹ̀, agùn ló ti yọ lára mi yìí, sómi ò ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu báyìí.
Àkànjí dákun já lọ. Dìde. Ọkọ mi, ọkọ mi, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ dákun. Mo pọ̀, mo dáràn, mo dáràn, ẹ dákun, ẹ dákun. Ọkọ mi, yéè, mo gbé, ta ni ó gbà mí? Ìdí nìyí tá a fi gbé sáré dáadáa kó oògùn ò lè bọ́ lára rẹ̀ kó tó di pó dẹni ilẹ̀. Ìyá ń di àgbà, ẹjọ́ yóò bá wá wù yín, ẹ dá fún mi, mo ṣe láti gbà á. Àmọ́ o, inú mi dùn pé mo múfẹ́ inú mi ṣẹ.
Àbẹ́ẹ̀ rí báyìí, mò ń bọ̀ wá Olódùmarè tí ò yá lógún ọdún. Ẹni àbá lè dámú là á mọ̀ pé Olódùmarè ọba mú un. Àwọn ẹni yìí lóòótọ́ àwọn laṣọ ara rẹ tí wọn ò jẹ́ oṣù ní òwò. Bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kíyà wọn jí ọ gbé. Látòní lọ ẹgbàdáǹdè gbogbo yín pátá lẹ́ẹ̀kú lọ́rùn ìkàn, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Kábíyèsí kọjọ́ igbá ni wọ́n pẹ́ nìkan pàwọ́ àwọn ọmọ wo lẹ́tùlẹ̀ tí wọ́n máa lọ. Àwọn apààyàn Adébísí pàpọ̀ ọmọ ọba kábíyèsí o, òun pàápàá ló lórí apààyàn lẹ́yìn.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ìyá ìdí àgbà, ọmọ ọba lọmọ yìí, ọmọ mi ni. Ọmọ pé mo mú ajá lọ ọ̀nà ajá mi, èmi gẹ́gẹ́ lọ ń bá wínú.
Ibi òjù bí kábíyèsí, ibi òjù bí bá a ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Àwọn ọmọ tẹ ní pé kí wọ́n fílẹ̀ apààyàn yìí, apààyàn jayé ni wọ́n. Àwọn tí wọ́n ń pa jayé yìí, ẹ bá àwọn kan ló bí wọn, wọ́n kí wọn kú ewu ọmọ.
Wo ìyá ìdí àgbà, àṣẹ lọ bá pa, àṣẹ ni mo pa fún ọ yìí. Ìta adémọ́lẹ̀ ní àyín, odó ti dé, kò gbọ́dọ̀ rọrùn, kò gbọ́dọ̀ tẹnu rẹ jò. Tọ́ba tẹnu ẹ jò, ẹ̀mí rẹ lọ sí i.